Tó bá jóbìnrin, àtàrí méjì. Ta ló ní kò sí ẹ̀sìn?
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣe dirty dirty job kó tó kó Nàìjíríà.
Ọlọ́run nìkan lọ́ba tí làyàn téèyàn bá gbọ́ ọ̀nà lọ́nà.
Ó ní tán bá ti ń bímọ báyìí, àbíkú náà ń bí.
Lónìí láti rí babaláwo tí ń gbọ́ ọmọge lọ sóńtẹ́.
Kòkòkò la ó mọ̀ràn fàdítì kọ́ ọmọ rẹ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjìrè. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni, ẹ máa wò ó. Kẹ́ ẹ subscribe síbẹ̀.
Mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá wà jákèjádò gbogbo àgbálá ayé, nílẹ̀ yìí àti ní gbogbo diaspora. Kò tún sí àwòtúwí asán kankan mọ́. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe, nǹkan tá a bá bá láyé ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ètò mi ó dá lórí wípé bó ni ìṣẹ̀ṣe bó ṣe ní parun, òtítọ́ tó wà nínú ìṣẹ̀ṣe bó láṣẹ fi ojú ẹ̀ hàn, òkodoro ọ̀rọ̀ tó wà nídìí ìṣẹ̀ṣe bó láṣẹ gbé ojú ẹ̀ jáde. Tẹ́ bá wò dáadáa, oògùn tí ó wò yẹn sàn kò ju kékeré báyìí lọ. Oògùn tí ó wò yẹn sàn, owó rẹ̀ ò kì í pọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a ti sọ́ di bàbàrà, pàápàá jùlọ wọn ní bẹ́ẹ̀ lómi bá fẹ́ bọ̀gùn, wọn ní yóò fẹ́ ṣe bọ̀gùn. Èmi ò gbọ́ rí, èmi ò gbọ́ bí tán ti ń fi màálù dúdú, màálù pupa, màálù funfun àrà àwọn àfigbẹ́ ẹ̀ta bọ Ògún. Mi ò gbọ́ rí látijọ́ tí mo ti délé ayé. Nǹkan tó lágbára jù tán mọ́ fi bọ̀gùn tí mo mọ̀ pọ̀pọ̀ jù òní ajá. Àwọn mùsùlùmí míì tó jẹ́ àwọn Haúsá, àwọn lè lu àgbo tí wọ́n ń tí mo mọ̀ jù báyẹn lọ. Ṣùgbọ́n tó bá ti ń lé wípé ẹ mọ́ mú 850 wá, mọ́ mú 500,000 wá, a fẹ́ bọ́ èṣù lásán. Mi ò pè èṣù lásán o, Ọ̀rúnmìlà, mi ò pe Ọ̀rúnmìlà lásán o, irúnmọlẹ̀ mi ò pè yín lásán o, torí mo mọ̀ pé irúnmọlẹ̀ ń bẹ nídẹ̀ẹ́, ó ń bẹ nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan yìí ni ó jẹ́ káwọn irúnmọlẹ̀ wa kó fẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo ló mọ̀. Bàbá, mo kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ kú ìrọ̀lẹ́.
Kí ní bàṣẹ̀ṣe jẹ́?
Mo kí ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lódò lénìí. A kú àsúnmọ́ ọdún o, ọdún á yabo fún wa o.
Àṣẹ.
Gbogbo ojú tó rí ọdún yìí á rí 2025 nírọ̀rùn.
Àṣẹ.
Àdúrà gbogbo wa yóò sì gbà.
Àṣẹ.
Ẹ̀rí olóòtú tó bàṣẹ̀ṣe jẹ́, ẹ ti mẹ́nu lé. Mo dẹ̀ ti sọ tipẹ́ lórí program mi kan kọjá. Mo ní kò ń ṣe pé ìṣẹ̀ṣe ò bàjẹ́ o, ọ̀pọ̀ èèyàn ló bá yá rẹ̀ jẹ́ nítorí àtẹnujẹ. Kí ni àtẹnujẹ? Ntọ́pọ̀ èèyàn ò mọ̀, aláwọn mọ̀ nípa ẹ̀. Lórí kíni? Lórí pé wọn kì í ṣe awo. Ọ̀pọ̀ awo tẹ́ rí láyé lénìí, inú mi ló pè mí ló pọ̀ jù. Kéèyàn tiẹ̀ tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gan-an, ó yẹ kó dá ẹ̀ lójú lórí ògùn mẹ́fà méje tí ó lè rí pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lónìí, OPC sọmídáwó ló pọ̀ jù lórílẹ̀‐èdè. Ẹlòmíín rákàtì alákàtì kò mọ̀ túmọ̀ ẹ̀, ó kàn gbé lọ́wọ́, ó ló ná babaláwo. Àwọn ẹni bá wó jẹ́ ẹ̀ ilé ayé tá a sì ń wò yìí, òótọ́ ló ń tọ́ ni o. Láì ní òótọ́ kò sí ìṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe gangan ni wọ́n ń pè lóòótọ́. Láyé ìwáṣẹ̀, ìṣẹ̀ṣe la kọ́ dá. Táàfáà bá jẹ́ àfáà lónìí, ìṣẹ̀ṣe ló kọ́kọ́ bá. Wòlíì tó jẹ́ wòlíì lónìí, ìṣẹ̀ṣe ló kọ́ bá. Àmọ́ ńgbà táyé ń lọ, tí gbogbo ẹ̀ ń dàrú, táwọn alátẹnujẹ, ọmọ tó yẹ kó dúró tí òkìkí ẹ̀kọ́ ọdún 2, ọ̀sáfẹ́ lówó tipátipá lọ́dún yìí. Àwọn ni wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́. Ìṣẹ̀ṣe ò wá bàjẹ́ o, ayé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti bàjẹ́. Torí wọn tó torí òní tó bọ̀lá jẹ́, ọ̀la rẹ̀ ò jẹ́ nǹkan kan mọ́. Kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Iṣẹ́ tó dára ní ìṣẹ̀ṣe, n tó ṣe é jókòó tì ní ìṣẹ̀ṣe. Nígbà tí àwọn ìyá mi tẹ́yàn bá ti lóòtítọ́, wọ́n á tẹ̀lé èèyàn dópin.
Iṣẹ́ ìṣẹ̀ṣe tí mo sọ fún yín pé ó dára jù yìí, ogun tí ń jẹ lómi lógún ọdún tí ọ̀rọ̀ náà lọ, tí ó gba ayé ẹ̀díjú, ẹ̀kọ́ mẹ́ta lè ṣe kun túlẹ̀.
Bíi ti bò?
Tí wọ́n bá mọ ọ̀nà láti rúbọ, tí gbogbo ohun tó dẹ̀ sí tí ó sì mọ́ dó dáa. Àmọ́ torí àtẹnujẹ sọ̀rọ̀ kan nísìnyí, ohun tó lágbára jù ní àgbà màálù a fẹ́ fi ṣètùtù fún yàn. Màálù ṣe jẹ́ níbi tó ti fẹ́ bọ̀gún. Ìgbà táwa dé ìlú Ondo State yìí la bá pé wọ́n fi ajá ńlá bọ̀gún. Àwọn bàbá wa lọ̀rọ̀ ọmọjá tí ó ti jòsù 3, akọ̀nà pa sórí ogun nígbà táwa kéékèèké, torí kò sẹ́ni tí ó jẹ́ lọ́sùn nígbà yẹn. Ṣùgbọ́n lérè táwọn náà wá dé ìlú Ondo State, a rí pé lóòótọ́ lóòótọ́ o, wọ́n ń lu ajá ńlá bọ̀gún, Ògún yẹn sì ń gbà torí pé wọ́n ń jẹ́ àsọpọ̀ tiwọn. Ṣùgbọ́n tó bá di pé wá fi àgbò bọ̀gún, àdánwò tí wà ń bẹ̀ o. Wọ́n á máa fi àgbò bọrí, ṣùgbọ́n ló ní ẹni tí fi bọrí, ó ní tí fẹ́ máa dálé lórí. Ìbọrí tẹ̀ ń wò yẹn, ohun tó mú látòrí ẹyẹlé funfun, ẹyẹ ẹtù, ẹja ààyè, tí wọ́n bá fi bọrí fún yàn, ó máa ń jẹ́ káyé èèyàn nítumọ̀ ńgbà míì. Tí wọ́n bá fẹ́ fẹja bọrí fún yàn, ajẹ́ni tó gun ń jà, wọ́n á ní kó lè jàjàbọ́ lọ kulé àti kú òde, kó bọ́ nínú àṣetì àti àṣeèrí, pé kó lo ẹja. Ẹni a bá fi ẹja bọrí fún, tí bá ń bẹ nítòsí ni ó jẹ orí ẹ̀, tí ò bá sí nítòsí, orí yẹn á bá fi rúbọ lálẹ́ ni, kádùá rẹ̀ ó lè gbà. Àmọ́ lónìí, torí káwọn ọmọ wọn lè rówó, oríṣiríṣi ọgbọ́n náà ń dá. Wọn ní ọlọrẹ ẹṣin tó bá gùn rí, níbo ló ti rí i? Àwọn wọ̀nyí ni wọ́n ń ba ayé ara wọn jẹ́ o, tí wọ́n làwọn bà ṣẹ̀ṣẹ̀ jẹ́. Kò sẹ́ni tó lè bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ o, torí pé ìṣẹ̀ṣe ó ń gòkè sí ni. Ìṣẹ̀ṣe làgbà nínú ẹ̀sìn, kẹ́sìn gbogbo kó fìbà fún ṣẹ̀ṣe o. Àmọ́ tó da ayé rú lónìí pé òótọ́ tí wọ́n olóòtú, many people sòtítọ́ mọ̀. Ẹlòmíì tó yẹ kó lo masíìnì, ó ti sáré fẹ́ gun káà, òun ló fa ọ̀pọ̀lọpọ̀ jìbìtì. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ lónìí, ẹ̀yin ọmọ ìyá mi tó ń bẹ lókè òkun, tó ń bẹ níbikíbi, mo kí yín, ẹ múre wálé o. Ikú òjijì kò ní pa yín, torí pé ikú kì í pẹ̀tà lójú ran. Ẹ wo olóòtú tó ràn wá lọ́wọ́ táwọn babaláwo nílẹ̀ Nàìjíríà tó ń gbé wa sókè, tó ń gbé wa jáde yìí, kò gba 10 naira lọ́wọ́ èèyàn rí, kò sọ fún èèyàn pé kó mú 100,000 wá rí, kò sọ pé mo ń bọ̀ tọ́jú owó epo ẹ̀ kalẹ̀ rí. Ẹ wá wò lónìí, ọ̀pọ̀ èèyàn ti rí ọ̀nà látòrí iṣẹ́ yìí tó ti ń borúkọ rẹ̀ jẹ́. Ọmọdé ni àgbà ni, tó bá rí program mi tó lóun borúkọ Kọ́lá Olóòtú jẹ́, ìrandíran onítẹ̀ oníjẹ́ èèyàn mọ́ láyé.
Àṣẹ.
Irú wọn máa kú tìrantìran ni, nítorí pé kíni ẹni tó bá ràn ẹ́ lọ ni kò dúró fún. Ọdún kẹ́mi mẹ́ni yìí tí wọ́n dé lé mi, òjò pa wọ́n dé èmi ni. Alihamdulilayi lẹ́ni ìwọ̀n tí mo tó ẹ̀ rí, tí mo ta rẹ̀ géènì, kò sí ẹni tó lè pè mí pé Fágbèmí o, ṣèbó gbá mi dówó mi padà. Ayé ikọ́ tí mi ò bá máa ń sọ fún ẹ pé mi ò mọ̀, wọn mú yàn sí o, torí pé iṣẹ́ kọ́ lówó, Ọlọ́run ló ń là ẹ̀dá. Àtàwo àti wòlíì àtàfáà, Ọlọ́run ló ní kún fàyàkùn lọ́wọ́. Àmọ́ ẹ̀yin èèyàn mi gan-an tó wà níbẹ̀ yẹn, tí wọ́n bá pè yín pé nǹkan báyìí ẹ ṣe, nǹkan báyìí ẹ ṣe, ẹ pé olóòtú tó jẹ́ kẹ́ ẹ mọ̀, bàbá báyìí béèrè nǹkan báyìí lọ́mọ sódà lójú, kẹ́ ẹ tó fún wọn lówó. Ọ̀rọ̀ wa ò ní dàrú. Ìṣẹ̀ṣe dára o.
Bàbá, tẹ́ bá wò dáadáa nínú ètò tí mò ń ṣe, mo ní kí babaláwo tí mo máa ń gbé wá sórí ètò, torí pé a kì í mọ̀ yọ ọ̀sọ́jọ́sọ lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́, Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó, ẹ̀yin nu Ọlọ́run nu. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn gangan náà ń kóra wọn sínú ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni o. Ìgbà tẹ́nìkan pè mí, ó ní bàbá kan ní kò mú ₦80,000 wá. Mo wá ní bàbá wo ni wá dákọ̀ bàbá yẹn fún mi. Mo lókè, mo ní ṣe sùúrù, yẹ kí n pe bàbá yẹn. Àṣé ó ní kí bàbá ní kò mú ₦80,000 wá, àṣọ ti san 80,000 yẹn. Mo lókè, mo ní jẹ́ kí n pe bàbá yẹn sìn. Nígbà tí màá pe bàbá, ẹgbọ́n kan tí bàbá sọ ni, bàbá ní ó ti sanwó láti jẹta. Mo wá pe máa yẹn, ẹ máa yẹn ní òun kan sọ fún mi pé bàbá ní kò mú 80,000 wá ni. Ẹ kí wàá lẹ pè mí, kí lẹ tó pè mí sí?
Nígbà tó ti sanwó.
Nígbà tẹ́ ẹ ti sanwó, kò ní ìdíkẹ́ tó pè mí mọ́. Ṣé bẹ́ẹ̀ yìí náà lẹ ní kí n fún yín nọ́mbà bàbá? Mo dẹ̀ fún yín nọ́mbà bàbá, mo dẹ̀ fi àkọlé gbàgàdà lé ọ̀rọ̀ yẹn wípé nǹkan tẹ́ bá jọ sọ lórí ọ̀rọ̀ owó, nǹkan tẹ́ bá jọ sọ lórí ọ̀rọ̀ ayé yín ọ̀kàn mi, orí ọ̀rọ̀ owó lọ́kàn mi, ẹ jẹ́ kí n mọ̀ sí. Ṣé ẹ mọ̀ pé bàbá yìí, at the end of the day, ló bá pè mí, ẹ òun ò ṣiṣẹ́ lọ́dọ̀ ẹni yẹn mọ́, kọ́ mọ́ 80,000 yẹn lọ́mọ yẹn sọ̀rọ̀ kí n fún nọ́mbà ẹnìkan. Mo dẹ̀ fún nọ́mbà ẹnìyẹn, ẹnìyẹn dẹ̀ gba ní 1.5 million. Bàbá, ẹ bá mi sọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú òyìnbó yẹn, àwọn ní kí ẹ má jẹ́ sọ pé àwọn aráàlú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ṣẹlẹ̀ náà Nàìjíríà.
Ó ń ṣẹlẹ̀ náà.
Àwọn ni wọ́n á sọ pé kí olè ọjà, àwọn náà lọ sọ pé kí olóko kó sọkò rẹ̀ dáadáa.
Wọ́n á tó ní kó
Ok, nígbà tẹ́nìkan pè mí tí mo ṣàlàyé fún pé ìṣòro tí ń ṣe ọ́, ìṣòro tó pọ̀, gbogbo ìṣòro tí ń ṣe ọ́ yìí, tí n bá bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ àwọn èèyàn, kò lè ju ₦50,000 lọ. Kí ni ìṣòro tó ní? Ó lò ní ọ̀sà. Mo ní kò lè ju ₦50,000 lọ. Lọ́ba ní ẹ òun ti gbọ́, ẹ̀yìn ọ̀rẹ́ yìí lọ́yẹ̀ṣẹ̀ wàá pè mí wípé ẹ òun ti san 850,000 fún máa nǹkan oníkọ̀ọ̀kan mi. Iṣẹ́ ǹjẹ́ ṣe mọ̀ pé iṣẹ́ 50,000 yẹn ní wàá padà bẹ̀ mí sí? Iṣẹ́ 50,000 yẹn ní padà bẹ̀ mí sí. 50,000, iṣẹ́ 50,000 yẹn ní padà bẹ̀ mí sí, tó jẹ́ pé iṣẹ́ yẹn ìbá ti ṣe, ìbá ti lọ. Torí bẹ́ẹ̀ mi ṣe máa ń wo owó, iṣẹ́ owó ṣòro ṣe. Bàbá, kí ni ṣẹlẹ̀ nínú àwọn ìṣẹ̀ṣe tó di wípé kí sọ̀rọ̀ jìbìtì nìkan ni mo fẹ́ sọ? Ṣé àdúrà ọ̀gbà mọ́ ni? Torí ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé oògùn ò ṣiṣẹ́ mọ́.
Ẹ̀rí olóòtú, oògùn wà, àdúrà sì gbà. Ṣùgbọ́n ṣe rí àwọn èèyàn wa, àwa gangan ṣe mítìn lọ́wọ́ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Àwọn ọmọ kan wà ń gbòòrò lénìí tó jẹ́ pé iṣẹ́ yìí kò yé wọn níbì kankan.
Bíi ti bò.
Ṣùgbọ́n àsán bí Nàìjíríà ṣe rí, àwọn náà bọ́ta pé bàbá àwọn sóògùn fún lágbájá rí, káwọn náà máa fi jẹun. Sọ mi eyín, a lè bú àwọn tó fún wọn lówó o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹni tó bá fèròkèrò gba gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé tò yìí, ilẹ̀ ó pa á.
Àṣẹ.
Torí pé kí ni ẹni tí ogun bá ń jà kò mọ́lé olódì. Àwọn àgbà wọn sọ̀rọ̀, wọ́n ní gbàdo babaláwo kó má wùlẹ̀ kulé àwọn. Gbàtàyé dàrú ni.
Bàtàyé dàrú ni.
Babaláwo láyé fẹ́ràn jù tẹ́lẹ̀ ní ìṣẹ̀ṣe ló fi dára. Torí pé láyé ìwáṣẹ̀, àwọn bàbá wa tọ́rọ̀ èèyàn bá jẹ má díẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wà á ní sọ fún pé kó lọ mú iye báyìí wá. Tádùá rẹ bá ti gbà o, wá ṣèdúpẹ́. Èèyàn mélòó ló dúró de dúpẹ́ lẹ́ni? Kálukú fẹ́ gbà tọwọ́ ẹ o, ẹni tó bá mọ̀ ni tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀rú ẹni tó ṣe 80,000 yẹn, nígbà tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ atọ́kùn fún wa, òrìṣà òkè òní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́.
Àṣẹ.
Ọ̀rúnmìlà ohun tó lò pìtàn lè fẹ́. Atórí ẹni òsùn ọ̀sẹ̀, bàbá yóò torí yín ṣe dálẹ́ o. Torí pé kí ni ara la mọ̀.
Àmọ́ nú.
Àmọ́ nù. Ẹ wà nílé mi lónìí, mo sọ fún yín pé mo lè sọ ẹni dé yẹn lọ́la, jẹ́mi gan ti jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹni ìyá ń jẹ sọmọlé lódì, ibi tádàwọ̀ wà nìyẹn o. Àwọn ẹni fi ń gbowó olówó torí pé tó gùn ni wọ́n ń pè lóògùn.
Tó gùn ni wọ́n ń pè lóògùn.
Ó ní wọ́n ń pè lóògùn o. Ẹ̀rọ mi, ibi tó gùn bàbá mi mọ nìyẹn. Títẹ lómi ni ó tún kún bó ṣe gùn lọ nìyẹn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò mọ nǹkan kan. Ìyá jẹ́ lómi débi pé tó bá ti gba 50,000 àti ronú pé kí ló tó kàn pẹ̀lú ẹ̀.
Àìdẹ̀ kan mọ̀ ló máa ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ wọn. Iṣẹ́ tẹ̀yàn bá ṣe, wọ́n ń bara wọn jẹ́ ni wọn ò bá ń jẹ́ olóòtú. Lónìí, tẹ́ ẹ bá ṣe program fẹ́yàn mẹ́fà, tẹ́yàn mẹ́rin bá jó lóòótọ́, tẹ́yàn méjì jó lè, méjì yẹn ti bà ayé ara wọn jẹ́ o. Nítorí pé ọ̀pọ̀ ọmọ tó gbé lọ́wọ́. Níta gbé lọ́wọ́ ìgẹ̀gàn ò wá gbarọ́, kò gbèké. Ṣùgbọ́n pé èèyàn ò mọ̀, ẹlòmíì tí o lè láàyò, ọjọ́ alẹ́ ni kókó o. Nígbà tó sì sáré káì tádùá ẹ sì ń gbà, ṣe ni kó mójútó tó ń ṣe o. Àwọn bàbá tó bá wa nílẹ̀ kiri ní tí ẹ ṣẹlẹ̀ lájókòó tí lé ní òun là ń jẹ dòní, ṣùgbọ́n pọ̀ mi ò mọ tí kò ṣiṣẹ́ lẹ̀dọ́ mọ́. Ìṣẹ̀ṣe tẹ̀ ń wò yìí, ó ti ayé lónìí gan-an. Ọ̀pọ̀lọpọ̀ tí mò ń rí, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rí télọ̀ obìnrin, ọ̀la ló máa kólẹ̀kẹ̀ fún fọ́wọ́.
Alóhùn ti gba Ọ̀ṣun, alóhùn ti lọ, òun gbọ́ Ọ̀ṣun.
Òun ti gbọ̀sùn, òun ti ń sọ̀sùn fún yàn. Ẹ̀rọ ọmọ míì, àwọn èèyàn wa kan náà ló ní wàhálà. Ní John tí wọ́n ń ṣe ògbóni, ẹni tó bá wù wọn kì í bẹ̀yàn sunkún. Ṣùgbọ́n lóde òní, wọ́n ti ṣògbóni gan di gáràjì, wọlé ọwá kérò nítorí àtẹnujẹ. Ìyẹn ló da gbọ̀ǹkan rù, ní ló fa tí jìbìtì fi pọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀ ní bọ́wọ́ o. Ẹni tó bá dẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ bá jẹ má di ẹ tí wọ́n gbà kùntàn lọ́wọ́ yín, òòṣà òkè òjè kádùn àti ó gbà tírú ẹni bẹ́ẹ̀ padà bàjẹ́ ni. Bó ṣe jẹ́ ni.
Ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ kan, ó ní ṣóògùn sí wà.
Òògùn wà.
Torí pé ṣóògùn sí wà.
Òògùn bẹ.
Lọ́rọ̀ bó lẹ ṣe mọ̀.
Bàbá.
Ó tọ́ lọ̀rọ̀ tí mo sọ torí wọ́n ti.
Ṣe ẹ rí ọ̀rẹ́ yín yẹn, ibi tí wọ́n bá dé lójó sọ bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ pé wọ́n dẹ́ nǹkan kan wò lójú ẹ̀ rí. Oògùn bẹ. Ṣùgbọ́n kí ni wọ́n pè lóògùn náà? Ìgbàgbọ́ lóògùn.
Ìgbàgbọ́ lóògùn.
Ẹ rọ pé èèyàn kò mọ ohun tó mú lọ́wọ́. Ó ní wọ́n fi sọ pé kò sóògùn mọ́. Láyé àtijọ́, táwọn bàbá wa bá fẹ́ sóògùn, wọ́n á pè yín. Ẹ ló ọ̀rẹ́ mi sọ látàrí àjà. Ẹ ló sẹ́run àjà ń bẹ lọ́wọ́ ẹ. Lágbáṣáṣá rírun ara gànà. Wọ́n papọ̀ lódò dídí. Lónìí tó ògùn gan wá dowó yìí nírọ́pọ̀. Bùkátà ẹlòmíì ò rí kò rí 200,000 rí. Tó bá ti gbà báyìí, á lóun ọmọ ní tó wọ́n ṣe fún un. Tí ò gbé ewúro kó ń gbé ránṣẹ́ sí i, ọba ayá rẹ̀ jẹ́ ni. Bí Nàìjíríà ṣe ń lọ tí nǹkan ṣe ń wọ́n lọ fa sábàbí tẹ́ ń lè sóògùn mọ́. Torí pé bí nǹkan ṣe ń lọ, bí ayé ṣe ń lọ, ní nǹkan tá à ń lò fún ṣẹ̀ṣẹ̀ náà wọ́n sí. Àmọ́ tó bá gbowó lèèyàn sí oògùn fún, oògùn ń bẹ o. Ta ló ní kò sóògùn? Bàbá, oògùn ń bẹ. Mo lọ ṣe iṣẹ́ kan nílùú kan tó ń pè ní Akíntọ́lá ní Ìjẹ̀rìn. Ní Ìjẹ̀rìn yìí, wọ́n pè mí lákíntọ́lá. Aláboyún bímọ tán. Wọ́n wá ní kejì ọmọ wálẹ̀ kí wọ́n gbé lọ hospital. Ẹnìkan wá ní ẹjẹ́ ń pọ̀ rẹ̀ ń fagbè mi. Nígbà tí mo débi olóòtú, mo ní kí ló bí wọn lọ́kùnrin ní yóò bọ́ ọlẹ̀. Atari mẹ́sàn-án la fi sí. Tó bá jóbìnrin, atari 7 ni. Ta ló ní kò sí ẹ̀sìn? Ìṣẹ̀ṣẹ̀ ń bí ogun wà.
Bàbá, kí ni Kí ni ń fogun sáyé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn?
Ṣùgbọ́n kò sóòótọ́ mọ́. Ẹ ń tó fogun sáyé ọ̀pọ̀ èèyàn lénìí, ìkọjá yìí ti pọ̀ jù.
Gbèsè bò.
Ohun tágbára ẹlòmíì ò ká, á lóun ní. Eléyìí tó wá burú jù lóde òní gangan, àwọn aráàlú gan tí wọ́n fà lẹ́sẹ̀ ó pọ̀ jù. Ẹ rí bọ́lọ́run ṣe ṣètò ayé bẹ̀. Àsìkò tá a wà yìí lónìí, àsìkò ọ̀gbẹlẹ̀ ni. Ọ̀pọ̀ ewéko ti kú báyìí. Tójò bá ti ń dé, kò sẹ́ni tí ó gbé padà o.
Rẹ̀ ní Ó gbé rẹ̀.
Á dìde. Àsìkò rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá ọmọ ènìyàn ṣe wà. Ó yẹ kí ẹlòmíì kó lówó tó bá wọ ọmọ 50 years, á máa lé owó lọ́mọ 30 years. Yóò rí 30, yóò lòdì 42 tí ó bá kú, òṣì ní òfin lòun tó kù.
Ibi àwọn ogun yẹn wà nìyẹn. Ọ̀pọ̀ babaláwo dẹ̀ ní báyẹn wá ìkọ̀sẹ̀jáyé ẹ̀. Ọ̀pọ̀ babaláwo tó wà gan, irọ́ ló máa pa. Ọ̀pọ̀ wòlíì tó wà, irọ́ ló máa pa. Torí pé kí ni a ní kọ́mọ ilé máa bọ̀ òun oṣooṣù lẹ́ẹ̀mọ̀ san iye báyìí o, kọ́mọ ilé bá jẹ́ àtọ́bá pọ̀ mọ́ 20 years sọmọ̀gbà tó lọ́n dà ní. Ọlọ́run nìkan ló bá akọ́dá àṣẹ̀dá tó sì ní ilé ayé ní ọjọ́ gbogbo. N tó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí tó fi dàbẹ́ ni pé ìrìn àjò ọ̀pọ̀ èèyàn dàrú, babaláwo míì tí wọ́n gbéṣẹ́ fún gan kò mọ tó gbà. Ewé tẹ̀ ń wò yìí, tá a bá fẹ́ ṣoògùn fún yẹn gbà míì, ó lórúkọ tá a pè wé, a máa lómi tá a fi wẹ̀ ká tó lò ó, ó lè bá a báyàn lára mu. Tọ́pọ̀ èèyàn bá lọ ilé babaláwo, ọ̀rọ̀ rẹ̀ lè má jẹ́ mọ́rọ̀ pé lẹ́wàá pẹ̀rẹ̀ fún ọ, ó ládìẹ ọwọ́ ẹ̀ láago kan òru. Babaláwo lèmi máa mọ̀ yàn àwẹ̀ fún yàn.
Ẹ tọrọ yẹn sọ, bàbá.
Babaláwo ni mí o, mo máa ń yan àwẹ̀ fún yàn.
Pé kọ́ gbà á.
Pé ọ̀rọ̀ ẹ̀ àwẹ̀ lọ́gbà o.
Ṣé Ifá ló sọ bẹ́ẹ̀?
Kádàrá rẹ̀ ni. Tí èèyàn bá wà ní ayé tó bá dáko tó bá sóríire, kí n fi ṣe example fún yín, kádàrá èpè ló yàn wáyé.
Ẹni tó bá wà láyé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dá oko.
Tó dá oko tí gbogbo èèyàn yìí pé
oríire ń bẹ. Kádàrá erùpẹ̀.
Kádàrá erùpẹ̀ ló mú.
Lọ́yàn wáyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùnlẹ̀.
Ẹni kádàrá rẹ̀ ò mẹ́pẹ̀ tí ìdá kó sí lásán. Ó mú kádàrá omi, òun lè dáko, sáà lè gbin nǹkan ní odò kó yé ni. Kò lè ṣeéṣe. Kádàrá ná ọwọ́ alóko okùn 15 ló ń fẹ́ mú kó lè ní kí kòkó nǹkó máa so. Kò sí tí ó ṣe iná ní padà jókòó ọ̀hún. Bẹ́ẹ̀ ni tó ń àfẹ́ẹ̀tì lénìí tí kádàrá ná lórí obìnrin sọ́kùnrin tá a wádìí mọ́ tó dáyé rú lónìí, tí kádàrá ná bá lọ fómi kò lè rọ́nà lọ.
Omi ni ó bù pa.
Ó ní ní ọ̀pá náà mọ́ lọ. Kádàrá ná tó yàn wáyé tó bá wádìí dáadáa, afẹ́fẹ́ ló yẹ kó fẹ́.
Afẹ́fẹ́ ló yẹ kó fẹ́.
Bẹ́ẹ̀ ni, obìnrin tí kádàrá ẹ̀ mú afẹ́fẹ́ fáyé, òkìkí ọmọ kan lọ ní iṣẹ́ ìṣòwò ìpìlẹ̀ ọ̀la ni. Ọlọ́run nìkan lọ́ba tí làyàn. Téèyàn bá gbọ́ ọ̀nà ọlọ́nà tí òyìn obìnrin kóbìnrin tóbìnrin ọ̀yàn ọkọ ọlọ́kọ yóò sì máa dèèyàn nínú ìgbésí ayé láì dààmú. Ohun gẹ́gẹ́ tó bá ní òye mọ̀ lórí pé bò mo ṣe ń ṣe sẹ́mi nìkan mò ń bẹ láyé ni. Ṣùgbọ́n ẹni tó bá ti mú kádàrá oníkádàrá yóò kàn mọ́ jìyà ní o. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run níbi tó lágbára dé, ẹ bu omi òkun báyìí, ẹ bu omi ọ̀sà, ẹ wá dà sílẹ̀ papọ̀, wọn ó yà ní
lọ́tọ̀ọ̀tọ̀.
Tó fogun sínú ayé lẹ́nìyẹn. Àti ríbi tí wọ́n ti ń dájọ́ wedding tí ń kọ̀lá tí ń túká sọ́sẹ̀lẹ̀ látijọ́. Náà bàbá wa lájọ kún tó fẹ́yàwó, ọmọ wọn ní fẹ́yàwó, ọmọgùn ò tí ì mẹ́ni tí ó fẹ́, ìyàwó ò tí ì mọ́kọ tó fẹ́ fẹ́. Wọ́n ràn yẹn nú ẹbí ọkọ lọ ìdílé ìyàwó. Àìsàn wo ni máa ṣe wọ́n lé yìí o? Ṣé máa gùn lẹ́mìí?
Àbí wárápá.
Ṣé wárápá ní í ṣe wọ́n? Ṣédìlé olówó ni wọ́n? Àbídìlé àtọrọjẹ?
Àbílé wèrè?
Àbílé tí wọ́n ti yàwó.
Kábíyèsí lójú torí àwọn ìdílé kan wà.
Ó ṣe wà nù.
Wọ́n bá ti bí wọn báyìí, àbí sí wọn ni.
Àbí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lónìí kálukú mú un tó wù ní ìmúkúmu, ọmọ èmi àtẹ̀yìn ò ní sí mú láyé.
Arákùnrin kan pè mí, ó láyà tí ń já. Ó ní kò sẹ́ni tó wọ 40 years nínú gbogbo ọ̀ra wọn.
Ó yá.
Bàbá, mo wá ní kí ló fà á, ó lóun ọ̀mọ́. Ó ní tí àwọn ẹ̀gbọ́n tó jù ń lọ tó bá ti ń wọ 39 láti máa kọ wíìlì wọn lẹ̀. Ó ní tó bá ti kú bí oṣù kan gẹ́gẹ́rẹ́ tó 40.
Wọn á lọ.
Bàbá, ayé táwa yìí náà ni.
Ẹ ríru ẹni bẹ́ẹ̀. Ẹ ríru ẹni bẹ́ẹ̀. Tó bá rétò èkó pè wá. Ní tí wọ́n ń pè ní ègún nìyẹn.
Ègún.
Ẹ mọ̀ pé oríṣiríṣi ègún ló wà ní. Ègún ìran wà.
Ègún ìdílé wà.
Ègún ìran, ègún ìdílé.
Ègún abínibí wà.
Ègún abínibí.
Tí ọkùnrin ò bá ṣọ́ra, tó bá lọ fẹ́yàwó lé orí ibú, yóò dẹ̀ léegun burúkú lórí. Irú ẹni tẹ́ ẹ rí yẹn, Ọlọ́run ò ṣe bí o. Inú ìran tiwọn ni wọ́n ti kírètì ègún tẹ́ ń wò yẹn. Ayé tẹ́ ń wò yìí, Ọlọ́run dá gbogbo alẹ́ lẹ́mìí gígùn ká wá lólé ayé. Ṣùgbọ́n nínú ègún ń bẹ nínú ìran kan níbi táyé dàrú dé lónìí lẹ ti rí yẹn. Àwọn ìdílé míì wà lónìí kí wọ́n tó dọlọ́mọ láyé, igi ni ẹ lọ bọ̀. Ìdílé mi lọ bọ odò. Ìdílé mi ń bẹ nínú ayé tá a wà yìí lónìí, kí wọ́n tó dọlọ́mọ nínú ìran wọn, ṣe náà lọ yági léèrè. Ṣùgbọ́n nígbà tí ìdílé yẹn ń jẹnẹrétì bọ̀, wọ́n ti fọmọ lé kéwú, ọmọ ti fẹ́ pásítọ̀, wọ́n ní òsì ń tó jọ mọ́ nínú ìran yìí o, ò gbọ́dọ̀ bọ́ mọ́ eégún lẹ́yìn àfi òbò mọ́lẹ̀. Bàbá, òrìṣà tá à ń fún lépo níyọ̀, ọjọ́ tá a bá ní ọ̀jẹ́ mọ́mọ́, òun náà ọjà o. Nítorí pé tí èyí ọ̀pọ̀lọpọ̀ láyé yìí, tí ẹ bá mú òkúta, òkúta rè, òkúta lásán tá a bá gbélé nísì,
Ẹ bá ta pélé lórí,
tá à ń fún lépo, tá à ń tọ́tí sí, tá à ń ṣàdúrà, tó bá pé ọjọ́ 7, àǹjẹ̀nú kò rìn wàsá rẹ̀.
Ee, yóò wọnú ẹ lọ.
Ó ti dòrìṣà.
Ìdòrìṣà.
Àǹjẹ̀nú tí ò wá kiri ká mọ́, tí ń jẹ, tí ń yó, tí ń mu, tí gbogbo ayé ti ń lọ ń forí balẹ̀ ńbẹ̀, tó bọ́ wá di ìran míì, tí ìran tó ké tó dàálẹ̀ lọ, tí ìran kan wá dé tí wọ́n ní àwọn ti kéwú, kò sí ń tọ́jọ́ mọ́, yóò padà dá mẹ́sì náà ràn yẹn ni. Bàbá mi kọ́ ló ń bá mi fọ̀run kẹ Àrẹ̀mú, ó lò sàtí bá mi pé ó tì mí lójú kí n má débẹ̀ o. Tó bá jẹ́ déédéé ń ta fílẹ̀ yìí tó ṣe é fi ayé ló jókòó tì, ló jókòó tì. Mọ́ lọ ọ̀dí tí Ọlọ́run ràn ọ́ lọ́ lọ́la tó ní lọ díẹ̀ mọ́. Ṣé ò wá dáa ni? Lónìí dẹ̀ rèé, kò sí ní tó fà á, ayé la ti ń léra wa nílékulè. Nígbà tọmọ bá lọ ilé ẹlòmíì lọ gbafá, ó kó fá fún ni kì í kú sọmọ ẹ. Kí ló dé tó ń dẹ́dẹ́ kọ́ má dọ̀bálẹ̀ fún ẹ lóṣooṣù? Ní tó pa ẹ́ pọ̀, ẹ padà jọ túká jọ kan náà.
Bí yàyà yóò bá yàyà yà.
Yàyà.
Yà yóò fi yẹ ẹlẹ́njọ́ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe jẹ́ kálukú ó di rẹ̀ mú. Ọmọ tó lọ gba fáńlé bàbá tí ń máléjì, táànú dé, tó dolówó, tó dọlọ́rọ̀, tó dọlọ́lá, tó bùn ọ ní bàbá ẹgbà bàjáàdì mo ra fún yín, tí wàá sọ pé bí ọba tí ọjọ́ ọ̀dọ̀ balẹ̀ ọ̀ràn ni, kò sí nǹkan kan nú ẹ̀. Kí gbogbo àjọ gbà pé Ọlọ́run nìkan ló ń sun gbogbo.
Àwọn kan nígbàgbọ́ wípé tẹ́ bá wò dáadáa, wọ́n nígbàgbọ́ pé oògùn kì í ṣiṣẹ́ lára wọn.
Ṣé ẹ rí, kò sẹ́ni tó oògùn ṣiṣẹ́ lára ẹ̀, àmọ́ àwọn àdánwò kan ń bẹ láyé tára yóò kíyèsí. Kò sọ ọmọ tuntun tá a bí tá a fọṣẹ wẹ̀. N tó sọ̀pọ̀lọpọ̀ lónìí ni pé n tí ń ṣẹlẹ̀ gangan gangan, ọ̀pọ̀ babaláwo ò mọ̀. Tẹ́nìkan bá wálé yẹn tó ní oògùn ṣiṣẹ́ lára, oògùn ṣiṣẹ́ lára rẹ̀, wọn bá wádìí ẹ̀ ni. Ọmọ tí wọ́n bí ń kékeré kankan tí wọ́n fi wẹ̀ tí wọ́n ti fi pamọ́, tẹ́nìkan ti lò pé láti lọ lágbájá ò ní rógo ẹ̀ lò. So wá yẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ babaláwo. Èmi ò dàfá òdì ọ̀bà ni ọmọ tú. Tó o bá fi ifá wádìí ẹni bẹ́ẹ̀ wò, tó o mọ̀ túmọ̀ tọrọ rẹ̀ jẹ mọ́, tá a bá wà, dandan ni kí iṣẹ́ rẹ̀ ò dáhùn, dandan ni kó oògùn ó jẹ́ lára ẹ̀. Kò sẹ́ni tó oògùn iṣẹ́ lára rẹ̀ o. Ẹni tó oògùn ní iṣẹ́ lára ẹ̀ tí wọ́n bá fún un lábẹ́rẹ́, kò ní tó bá sì kò ní gbàwòsàn. Torí pé ewé àtegbò yìí, òun náà làwọn ọ̀mọ̀wé papọ̀ tí wọ́n sọ di omi abẹ́rẹ́. Ó ní wọ́n papọ̀ tí wọ́n sọ di tablet tá ń lò.
Lóde òní, oògùn náà, ẹni tó bá wá mọ̀ díẹ̀ dáradára, tó mọ̀ túmọ̀ ẹ̀, òní ò ṣe fún yẹn tí ó dá lára ẹ̀. Ìrìn àjò ẹlòmíín yẹ kó lọ wẹ̀wé odò, adédé ṣàfijẹ fún, kò ní jẹ́ lára ẹ̀.
Direct ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín ti yé mi, bàbá. Nǹkan tó wà lórí ọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà tabaníkàwò, ó yẹ kó kọ́kọ́ wẹ ọwọ́ kúrò lára ẹ̀.
Kó tó fún un ní nǹkan. Mo sọ fún ọmọkùnrin kan bí oṣù 2 sí, tó bá rí program yìí ó máa rántí. Ó pè mí, ó lóun wà ní South Africa, ó lóun ti lò 10 years wọn fún níwèé gbèlú, òun ti náwó fún ọ̀pọ̀ babaláwo ní Nàìjíríà. Mo ní, ṣó o lè ṣe nǹkan kan, ṣó o lè wá sí Nàìjíríà? Ah, ó ní kò sọ́nà, tó ń bá wọn lè block òun. Ṣó o lè sanwó tí sẹ́ẹ̀fì dọ́dọ̀ ẹ? Ó ní ò lè. Mo á ní sódò wà tó ti, ó ní òsódò. Mo ní mi lè gbé ránṣẹ́ sí o.
Ẹ sọ bẹ́ẹ̀ fún kó di owó ẹ̀ mú.
Kó fowó ẹ lẹ́ o.
Tọrọ gbọ́dọ̀ wẹ̀ lódò.
Tí ò bá wẹ̀ lódò kò lè rọ́nà lọ. Kankan mẹ́sàn-án ni ó wẹ̀ kó tó di pọ́nà rẹ̀ ọ̀la.
Kankan mẹ́sàn-án ni ó wẹ̀.
Ni ó wẹ̀ kankan mẹ́sàn-án, tá a bá parí ẹ̀ yóò sì wẹ̀ tẹ̀léra wọn ní tọ́jọ́ mẹ́sàn-án ó fi pé. Oríṣiríṣi nǹkan ní òmùròdò tí ó lọ fi wẹ̀wẹ̀ yẹn. Ó wá ní kò sódò. Mo ní wọ́n send owó o.
Rẹ mú.
Torí tó bá máa pè mí padà, á lóun rí yàtọ̀ náà ni. Tàá ní ó máa dààmú lórí nǹkan tọ́lọ́wọ́ fọwọ́ sí. N tí ń dá wàhálà alẹ́ lọ́pọ̀lọpọ̀ nìyẹn o. Babaláwo mi ní òmùwà wọn bá ṣe ètùtù ni, ètùtù kọ́ ní tètùtù gbà, iṣẹ́ tó yẹ kéèyàn lò kò gbà. Ọ̀pọ̀ èèyàn wà láyé yìí, gbogbo ń tọrọ rẹ̀ jẹ mọ́ ẹ̀rí ẹ̀yìn òwú aláǹtakùn tẹ̀ ń wò, tó bá kọ̀yàn gbà mí ibi ni. Tá a bá tó fi iṣẹ́ tó bá kọ̀yàn gbà mí ire ló máa já sí.
Òwú aláǹtakùn.
Bẹ́ẹ̀ ni, torí fèyí sí èyí kan ò ní tán ní òwú aláǹtakùn láyé. Bí ṣe ń rí àlùbáríkà bí ní ọmọ gbà bí ní ọmọ rí oníbàṣẹ ṣe o. Mọ̀tá bá ṣe náà, òwú aláǹtakùn náà la fi ṣiṣẹ́ tí ó lò.
Ọ̀tẹ̀ lẹ́ lè fowó aláǹtakùn di yàn.
A lè fi kọ́ fi ń dìyàn ni.
Bí ti bò.
Kì í wá ṣe pọ́n fìrà lókun. Ẹni ó jí lórí bẹ́ẹ̀dì. Ẹ wo ẹ mo ní à ń pè lẹ́kọ̀ọ́ ìtógbà yìí jù. Àjà Lẹ́kí. Sẹ́gbẹ́ ẹ̀ lọ́bọ̀dé mẹ́kọ́ wà lára kókó la.
Nǹkan tẹ̀ ń sọ yé mi o, ẹ tọrọ ń sọ.
Ní Lẹ́kí ní Èkó.
Lẹ́kọ̀ọ́.
Tó gba yìí jù nínú ìlú Èkó. Sẹ́gbẹ́ ẹ̀ lọ́bọ̀dé mẹ́kọ́ wà látakò sí kọ́lá.
Kọ́ jáde báyìí kó wà láǹtakùn sí kọ́lá.
Á ti mú nù.
Ọ̀ ń kọ́ yẹn la l'Amẹ́ríkà.
Ọ̀ ti parí.
Ẹnìkan ti ẹ̀ pè mí. Ó ló wà láǹtakùn. Ó ní àwọn bíi mẹ́rin ọ̀dẹ̀ mọ́ lọ báyìí. Ó léyìnbó gan ọmọ lóní kò ní kọ́ òun. Ó lójú nǹkan dàrẹ́ẹ̀tì ni. Bàbá.
Ibi ogun wà nù.
Wọ́n fi ògùn aláǹtakùn dé èèyàn.
Wọ́n fi dé nù. Ìsèpọ́n ó dá mọ́lẹ̀ tí wọ́n máa sọ. Wọ́n ti fi dé nù. Irú tí wọ́n ń dá wàhálà lẹ̀ ní program tẹ́ dákọ̀. Irú ẹni owó aláǹtakùn bá ń kọ́ láàyè tí sì ń bẹ l'Amẹ́ríkà. Iṣẹ́ tíru wọn nídìí nínú iṣẹ́ wọn láti rí ewé afẹ́ lóru àjí ọ̀bàlẹ̀.
Àjí ọ̀bàlẹ̀ ó ń dà gan, ó ń dà, ó ń dà, ó ń dà, ó ń dà.
Ó kò sí nítòsí.
Bí ó wà nílé ọ̀rẹ́ mi lókè.
Ẹ̀yìn lọ́n ló wà. Ẹ gbọ́.
Ewé afẹ́ lóru àjí ọ̀bàlẹ̀.
Bẹ́ẹ̀ ni ìwà ṣe pàdédé lọ já o tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀nù. Tó bọ́ọ̀lẹ̀ fún ẹ̀ tó síjú òkè tó bá sọkùnrin 16 la máa wá. Ó ní dábì kún.
Tó bọ́ọ̀lẹ̀ fún rẹ̀.
Fúnra ẹ̀.
Tó síjú sókè.
Tó síjú sókè ni o. 16 láàgùn kankan mọ́ mọ́sẹ̀ yóò bá lò.
Ẹ jọ̀ọ́, nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, mo fi Ọlọ́run bá bẹ̀ wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ kẹ́kọ̀ọ́ kan bẹ̀ o. Pọ́ sóògùn 5 million ó lè mọ́ ṣiṣẹ́ lára ẹ̀.
Dáadáa ńgbà tí ọwọ́ tọwọ́ kúrò lára ẹ̀.
Tutọ́wọ́ ara ẹ̀ kúrò.
N tó fogun ọ̀pọ̀lọpọ̀ nù. Torí pé ẹlòmíì wọ́n kàn gbowó lọ́wọ́ ẹni. Àti bọ́ sẹ́ǹdì iṣẹ́ rẹ o. Kò lọ bẹ́ẹ̀. Tó wá burú jù, ayé ẹlòmíì, babaláwo á sọ fún un pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ babaláwo December ti kọlá. Ọ̀rọ̀ ẹlòmíì ẹ̀kọ́ mẹ́ta ló yẹ kó bá ṣe pèsè. Á lọ́ ràgbò funfun o. Wọ́n wà á èso mọ́lẹ̀, wọ́n mú rè sọdún lé. Tó yẹ kó ọ̀fẹ́ ẹ̀kọ́ mẹ́ta bá rúbọ Ayé orí sì dáa kó lè bá àrọkọ̀ ńlá fún wọn lọ́la. Àwọn àgbàgbọ́ rẹ̀ pàǹdù bàbẹ̀ òòṣà mẹ́ni tó ṣe tòun. Tọ́rọ̀ èèyàn bá jẹ mógùn kó lo adìẹ, tẹ́ bá fọgbọ́n gbajá lọ́wọ́ ẹ̀, ọgbà fẹ́lẹ́ dá ẹni ọkùnrin sátẹ̀wò.
Àkùkọ adìẹ ló béèrè.
N tó béèrè ní kẹfún. Ṣùgbọ́n torí pé babaláwo míì lónìí, òun gan ibi tí ń kiri ká, àǹfààní ọwọ́ ẹ̀dùn ajá wá. Àwa ní bàbá Bọ́lá, ajá ló fi bọ̀gún o. Tí ò jẹ́ mọ́. Kò sì mówó lápẹ̀ kó fira díẹ̀ yẹn. Ìyẹn lọ gọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ogun. Ẹlòmíì wọ́n ṣoògùn fún. Oògùn tí babaláwo míì ṣe fún oògùn tó jẹ́ ni. Tó gbé ránṣẹ́ sí. Ṣùgbọ́n babaláwo tó ṣoògùn yẹn ò wádìí kí ni a ṣe fẹ́ ni tí nǹkan ó fi dá lára ẹ̀. Ìyẹn ló fọ̀pọ̀lọpọ̀ ogun. Ibi tí wàhálà wà láyé olónìí ni. Ìwádìí ó jẹ́ kókó pé ẹni ìtọ́rọ̀ rẹ̀ rí báyìí, kí la ṣe fún un tí ó fi jẹ́yàn, kí la ṣe fún un tí ó fi rálàánú. Ṣùgbọ́n gbà tí ò mọ̀, àkànṣọ́fà ní kọ́ mọ́ wá, òun jèrè àánú jáwé oríjì, tá a bá ti gún mọ́sẹ̀ kọ́ mọ́ lọ fi wẹ̀, irọ́ ni o, kò lè túnú kan lára ẹ̀, oògùn gidi ló sì ṣe. Ṣùgbọ́n kò mú àbàwọ́n. Ẹwà àgbẹ̀ tó ń dàkò, ọ̀bọ̀nù Akíntọ́lá wa ń gé lọ báyìí, olóò ti dáko, ó tú gbogbo bí bá ti ń gbé nǹkan bọ̀ ni ó máa wù tẹ̀lé lẹ́yìn. Tó fogun ọ̀pọ̀lọpọ̀ lé nínú ọ̀pọ̀ èèyàn, wọ́n kàn ń ṣe nǹkan ni wọn àmọ́ túmọ̀ ẹ̀. Babaláwo tó fẹ́ ṣiṣẹ́ fún ọ̀gá alára tí ò mọ̀ lónìí, láti babaláwo tí ń gbọ́mọge lọ sóńtẹ́ẹ̀lì àti babaláwo tó ń lọ club, àwọn babaláwo orí nẹ́ẹ̀tì. Ìwọ tó ń ṣiṣẹ́ fọ́mọ èèyàn tádùá rẹ̀ ń gbà, ǹjẹ́ ìwọ gan wẹra ẹ̀? Ǹjẹ́ òní ìwọ gan ti rò lọ wẹ̀? Ǹjẹ́ òní ìwọ gan jókòó pé lónìí o, iṣẹ́ tí mo ń ṣe yìí o, ẹ̀yin tó láyé mo rúbọ fún yín. N ti ń dá wàhálà alẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. Torí pé n ta gbé lọ́wọ́ yìí, àwọn kan ní wọ́n wà ní kòríta ẹ̀. Bó ṣe rí nìyẹn.
A jẹ́ pé nǹkan tẹ́ wá ń sọ ń sìn ni wípé tí ó bá sí ọwọ́ nínú ayé ẹ̀dá, ẹ̀dá ò lè ní ṣòro.
Kò lè ní ṣòro. Kò wá sẹ́ni tó jí tí ò ní lógun tiẹ̀.
Láti bíbà sílùú òyìnbó sálẹ̀ tàyàn lọ́fà.
Láti bí sí tọ́nà mi bá wà, wọ́n ta o.
Níbo?
Ẹ mọ̀ pé orúkọ tá a bá pọ̀ ọmọ níjànú ẹni.
Tó bá pọ̀ mọ́ níjànú ẹni.
Wọ́n ṣe sọ ògùn pé lágbájá tí ń bẹ́ lu èbó o, afún olóṣù tí ń bọ̀ ẹ̀kọ́ gbọ́dọ̀ kọjá kọ́ ọmọ kó bọ̀ lé ká mú slippers. Ó ṣe lọ́dún ẹ̀.
Ká mú slippers.
Kò lè mú nǹkan kan yóò máa bọ̀ náà ni. Bó bá dé ní ọmọ ní kí ló wá mú.
Ìràwọ̀ ò ní eré, ìràwọ̀ ò ní dájọ́ ọ̀nà.
Kó lálẹ́.
Dájọ́ ọ̀lẹ̀ kó
sọ̀nà. Yóò délẹ̀ o.
Wọ́n pè láti Amẹ́ríkà.
Láìláìláìlá.
Bàbá kan pè mí. Ó lọ sí wo ilé látọ̀kan. Mo níbi tí mo ó lọ sí wo àwọn ará ilé ní ìgbà tó ń jí. Mo ní sọ lórí fóònù, ó ní rárá o. Ó lọ́dẹ̀ wo ń bá wa jẹ́, ó láwọn méjì ẹ̀dẹ̀ jọ ń wúra wọn.
Bẹ́ẹ̀ni.
Ah! Ó láláwo dé, mo ní yẹs, ó láyé ń bá òun fẹ́ ra.
Ó kò díẹ̀.
Ó lóun dẹ̀ ń wo ọmọ náà dẹ̀ ń wo náà.
Ṣé ẹ rí ọ̀pọ̀ náà tó wà l'Amẹ́ríkà wọ́n gbọ́ lónìí?
Ṣé wà nílùú òyìnbó?
Ṣé wà nílùú òyìnbó lónìí? Àdéhùn tí many people ṣe ó ti gbàgbé nígbà tó.
Irú àdéhùn wo?
Ọ̀pọ̀ fẹ́ ọmọbìnrin ń fẹ́ ọ, tí n bá lọ, tí n bá ti dọ̀hún, mò ń bọ̀, àmọ́ tó bá dọ̀hún ààrẹ lómi. Àwa ní sọmọ olóòórùn tí ìyá rẹ̀ ń tógi ni mo fẹ́ lọ fẹ́. Ọmọ olóòórùn tí ìyá rẹ̀ ń tógi, ṣé wọ́n ọmọ kò tọ́ wà ní? Bàbá, Ọlọ́run ṣe agbára tó pọ̀ gan o. Agbára pọ̀ gan. Ṣé ẹ mọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lónìí? Mo ti rí obìnrin kan rí, ìyàwó ọ̀rẹ́ mi, ọkọ rẹ̀ kò lọ ìlú èbó, kò lọ ibì kan o, plumber lọkọ ẹ̀, ó wá lọ ṣiṣẹ́ ní Enugu.
Ìyàwó ọ̀rẹ́ mi ní bàbá, ẹ pé ọmọ yín kẹ́ sọ̀rọ̀ fún mo ń ta lọ́mọ ẹ̀. Ó lóun bó wọn ṣe pé inú mo lọ́rẹ̀ẹ́ mi lọ́kọ̀ ẹ̀ mọ́ pé lọ́mọ mi. Ó ló dóyàn kan lánàá. Ó ní tó bá tún dé ọjà wọ lọ́rẹ̀ẹ́ mi ní ṣé wọ́n ni ẹ̀mí ẹ̀ ni. Ó ń tí mi ọ̀bàdẹ́ ní gbàgbọ́ kí n jẹ́ òye wò náà. Mo ní mo fẹ́ mọ̀ bóyá òótọ́ ló sọ. Ẹni tí ó gbaṣẹ́ 1.5 million lọ sẹ́nugun bó lẹ́nugun wà sọ́rẹ̀. Ilẹ̀ láti dáwó lọ bẹ́ẹ̀lì ẹ̀. Mo wá pè ìyàwó ẹ̀, ó ní kí n bí pé ṣé yóò jáwọ́. Ó lóun ló lérí fóun tó lẹ́yìn òní ṣe mí mọ́. Ibi ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣiṣẹ́ nìyẹn. Ntágbà èèyàn bá gbé òní láti sọ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ti ṣe dirty job kó tó kó Nàìjíríà.
Kó tó kó Nàìjíríà. Ibi tó gun ti wà nú ayé wọn tí wọ́n bá dán nìyẹn.
Bàbá Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣe dirty job kó tó kó Nàìjíríà.
tí ń fa wàhálà tó pọ̀ jù.
Ó wá délùú èbó, ó wá bá ṣòro pàdé.
Kò wá ní rántí pé tó ń fa lẹ́sẹ̀ Nàìjíríà lògùn tó ń padà lọ bá lọ.
Ẹnìkan pè mí láti orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà náà ló wà. Ó ní Kọ́lá Aláwọ̀dé, ó ní sẹ́yìn lẹ̀ ń jẹ́ Kọ́lá Aláwọ̀dé Yorùbá dùn mọ́ ní ológun bẹ́ńlẹ̀ ayé òun. Mo ní bàbá, mo ní ẹ farabalẹ̀, mo ní okòkò ò ní gùn ọmọ níbi Mo ní ẹ jẹ́ ká ronú jinlẹ̀ dáadáa kẹ́ tó pe babaláwo, ń bologun ti wá.
Wọ́n níbi tó ti fà wá o.
Bàbá yẹn ní ohun ọ̀mọ́ kí ni èjì rẹ̀? Ó ní 78. Bàbá yẹn wá ní ah Aláwọ̀dé, wọ́n pè ọ́ tó bá dé àárọ̀ kùtùkùtù ọ̀la. Nígbà tó jí pè mí láàárọ̀ kùtùkùtù ọ̀la, ìgbà tí bàbá yẹn ròyìn ilẹ̀ wo ẹ, bàbá yẹn ní, mo ní bàbá, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ibi tó gún gbà wọlé gan-an.
Kò síbòmíì.
Ó ní ọ̀pá mọ́lẹ́kọ̀jayé lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀yá.
Ó ní ṣùgbọ́n wọ́n sọ pé téèyàn bá ti dàgbà pé èèyàn pé Ọlọ́run máa dáríjì èèyàn.
Téèyàn bá dàgbà Ọlọ́run máa dáríjì. Níbo ọbẹ̀ ẹ̀san lọ́lọ́run tó burú jù ní pé gbogbo tó bá fi kékeré ṣe gan tó bá sọ ó jí ẹ̀ lálẹ́.
Tó bá fi kékeré ẹ̀ ṣe.
Ẹ tó fi kékeré ṣe bí tó bá dalẹ́ yóò padà jìyà ẹ̀. Ilé yẹn gbọ́dọ̀ ṣe dáradára. Ìwé yẹn pa nǹkan pọ̀, ìwọ lóògùn, ó ronú pé ìpa. Ẹ wo many people ọmọ Nàìjíríà lónìí, àánú sì wà, ire sì pọ̀. Ó pàdé yẹn l'Amẹ́ríkà, especially àwọn babaláwo yìí. Wọ́n á ní àwọn tí kó Nàìjíríà more than 20 years. Ṣùgbọ́n àwọn kan ò sí nǹkan báyìí. A ní òsì wàhálà wà lọ́wọ́ òun. Ẹsẹ̀ ń di owó yóò gbọ́ ẹ kò ní ṣe nǹkan yìí. Yóò máa wo oògùn kọ̀ mọ́ wálé mọ́. Ẹ̀ Ọlọ́run ó gbà ní táìmù yìí. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé, ẹni tí ó gba nǹkan yẹn ló ń tọ̀ náà kò ní jọ́ lójú.
Bàbá kan pè mí, bàbá. Ó ní ìṣòro tí gbogbo ọmọ ohun tó ní nílé ọkọ ní àsìkò yìí. Ó ní nǹkan pè mí ní bóyá solution máa wà. Mo ní kí ni, mo ní kí lẹ́yìn tó fi pè mí. Ó lọ́mọbìnrin mẹ́rin ló ń bí, ó lóun ọ̀bọ́kùnrin kankan mọ́. Mo ní kí ó ní ìṣòro tán ní. Ó lóun kàn fẹ́ bẹ́ẹ̀ pè mí bóyá solution wà ní. Mo ní kí ni. Ó ní bàbá òun tó bí òun, ó lọ́mọ di oyún mọ́ èèyàn nìkan ni. Ó náà mọ tó náà sí báyìí. Ó ní tán bá ti ń bímọ báyìí, àbíkú náà ń bí.
Sẹ́sàn, ẹ wo bí tẹ̀sán ti lọ ké.
Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń pè mí nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ń pè mí Nàìjíríà, níbo gan lógún ti wá.
Ẹ wo bí tẹ̀sán padà sí. Ṣé ẹ ráwọn tán ń pè láti ìlú èbó lọ́pọ̀lọpọ̀ tán wá ibi tógun ti wá, tí gbogbo ẹ ti wá.
Ẹlòmíì sọ fún mi, àwọn òǹdẹ̀ jẹ́ ń tú o.
Ẹnìkan pè mí láti Ìkẹ́ Ayin. Ó dẹ̀ bú ẹ̀rín.
Ó bú sẹ́rìn.
Nígbà tí mo sọ̀rọ̀ fún mi, mo ní kí ló pa ẹ́ lẹ́rìn? Ọlọ́run mi ló pọ̀, ó ní babaláwo ni wọ́n pè mí. Olóbìnrin kan ń bẹ ní hospital òyìnbó ni. Ó ní ọ́sítíjì mẹ́ta ló fi mí. Ó ní báwo ló ṣe fẹ́ succeed. Mo ní sẹ́yìn iṣẹ́ awo àti iṣẹ́ àwọn àfáà ni. Ó sì bú ẹ̀rín. Ó ní sẹ́yìn òun sá àfáà ni. Mo láwọn ó pa àwọn àfáà mọ́ra ni. Wọn bàbá tí wá sí ṣe wọ́n sọ àlùkò àníkàrà dé pẹ́ ààrẹ ó sì yá. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn. Lọ́kẹta lóbìnrin kò lọ hospital. So kí ni wọ́n náà ni pé ọ̀pọ̀ tí ń ṣẹlẹ̀, ẹlòmíì ti fà fọ́fà tó le tí ò dẹ̀ ní gbà, Ó ti fi dá ayé rẹ̀ rú.
Ó ti fi dá ayé rẹ̀ láàmú.
Ẹ wo orú bàbá yẹn, ó ti mọ ibi tó gún wà o. Eléyìí tí ó fi wá abẹ́ lọ́n kógun ọ̀tán ní wẹ̀yìn lẹ́nu wò yẹn.
Àlẹ́ kan pè mí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣé ẹ ti ẹ̀rí kinní kan tí wọ́n yà mí lẹ́nu rè? Kọ́pọ̀lọpọ̀ kọ́kọ́ máa rò ná kó tó máa pè mí pé ìbologun ti wá. Torí kò sí ẹ̀dá kan tógun wọnú ayé rẹ̀ yóò ní nǹkan kan tó fa ogun. Ẹnìkan pè mí, ó ní ó ti lé ní 20 years tó ti wà ní Amẹ́ríkà. Ó ní ṣùgbọ́n fóònù ìwé ìgbélú, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tó ń kó wọ Amẹ́ríkà, gbogbo ọ̀nà ti gbàwé ìgbélú. Ó ní ṣùgbọ́n lọ́dọ̀ tó ń báyìí, ó ní kò sí ìwé ìgbélú kankan.
Kí ló fa tiẹ̀?
Ó ní wọ́n fóònù ìwé ìgbélú. Ó ní ṣùgbọ́n gbogbo ọmọ pátápátá ni wọ́n fún níwèé ìgbélú. Bàbá, tàbá wò dáadáa, ṣé gbogbo nǹkan náà ní nǹkan babaláwo?
Gbogbo nǹkan kí nǹkan babaláwo. Ṣé ẹ rí, mo sọ prógámù kan níjọ́ bóyá bí oṣù 3 níbí, mo sọ̀rọ̀ kan fún yín, gbogbo ẹ̀dá kọ́ ló ń travel. Ṣé ẹ rí, ìlú èbó kan wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, ìrírí ò sí ńbẹ̀.
Ìrírí ò sí nílùú èbó.
Ẹ wò ìlú tá a wà yìí lónìí, tá à ń pè nílùú ọ̀rẹ́, ọ̀pọ̀ èèyàn kàn wó mọ́bẹ̀ ni o.
Ìrírí ò sí ńbẹ̀.
Kò sí kádàrá ńbẹ̀. Ṣé ẹni tí bá dáa jù láyé nípa ọmọ ẹ̀dá kó jókòó kó wá ìmọ́lẹ̀ ayé o. Ǹjẹ́ kí ni màá ṣe tí fi jẹ́ nìyẹn? Ìlú wo ni mo lè gbé tátẹ́gùn bẹ̀ bá ìràwọ̀ mi mu? Ọ̀pọ̀ èèyàn wà.
Mo ti sọ fún àwọn ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi, mo ní, ẹ jẹ́ máa kó bọ̀, ẹ jẹ́ máa kó bọ̀ nílé. Ó ní sójú òní mọ́ tí tójú bá ti ọ̀kẹ́ wa.
Tójú bá ti láàrin ọdún 2 tó bá dé èèyàn.
Àbọ̀dún kan.
Ṣé kò tí ì jẹ́ èèyàn ni?
Ẹ wo tí nǹkan ọ̀bà rọgbọ fún mi l'Amẹ́ríkà, máa padà lé o. Wà láìtàláì. Ẹ wà níwà lọ́mọ sún bọ́ọ̀lì jọ l'Amẹ́ríkà bọ́ọ̀lì.
Ọ̀rẹ́ mi kan bẹ lẹ́kọ̀ọ́, ó ń bọ̀ ní ọdún báyìí. Mo pè é níjọ́ ọdún iléyá tá lọ yìí. Mo láàfáà ni ẹ ò gbọ́n pọ̀. Bàbá rẹ̀ gbẹ̀gàn rẹ̀, bàbá bàbá mi. Ọmọ ẹ̀ sì náà kó gbogbo nǹkan ni wọ́n fún. Kò fún mi lóògùn ọmọ sẹ́rí. Wọ́n á ń gbé lódìdí ìlú Èkó. Ìyàwó ní sanwó lé. Mo wá sọ fún gbà tí ó gbà, mo wá nílẹ̀ o. Sọ ọmọ tó kọ́kọ́ sí. Kọ́kọ́ parọ́ fún aráàlú ilé ẹ̀pọ̀ ní ìgbélé oṣù 2 ní kiri kó ohun tí ó ṣẹlẹ̀ sí ọ. Bàbá, oṣù kan ló lò ní kiri. Ọmọ ìràlẹ̀ ó bẹ̀rẹ̀ lé. Ìṣẹ̀ǹbáyé ní kó bọ̀ ní kiri fáínálì kóun gbé kọ́ mọ́.
Torí pé bí ọba lára mu.
Ìṣèlú ẹ̀ ló wà. Ìràwọ̀ tí bá ń gbèkó tí bá ń dáa fún ìràwọ̀ omi ní. Bọ́ọ̀lù ń sì ṣe pin lọ nìyẹn. Ẹlòmíì wo mọ́ǹdó yìí kò sọ́nà rẹ̀ mbẹ̀. Ẹlòmíì sunkún bá ti délùú èbó o, ó rówó, kò sí bí wọ́n ti ń jí owó o, kò sí bí wọ́n ti ń sáwó lẹ́lẹ̀. Ṣùgbọ́n bí ìràwọ̀ èèyàn bá mú tó bá ti débẹ̀, kàkà lára ló gbé.
Ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé ìlú òyìnbó ni ọ̀nà.
Lọ́nà tí ì sì sọ̀nà fóun.
Bàbá bá ti lo 15, 20, 30 years Ó ra búlọ̀kù ẹyọ kan sí Nàìjíríà.
nílùú onílùú. Ó ṣe kúkú
kí ló tún bá ká? Tẹ́gbẹ́ tó bá délé náà, wọ́n kàn mọ́ pé bàbá Amẹ́ríkà ni.
Bàbá London náà kò sí nǹkan.
Séèmù náà ni.
Ó tún dé náà tí bá ń lọ, ògún ní ọmọ ajá sí gbòde. Ẹn ti lo 40 years ní ìlú èbó tó dé Nàìjíríà tí èrè sógún. Sọ́mù nǹkan bọ̀ nù. Sọ́yọ́ ọmọ bí oko bàbá ẹ̀ wà 40 years. Kò yẹ kó mọ bí oko bàbá ẹ̀ wà mọ́. Tó bá jẹ́ pé múre bọ̀, tó wọ́n gbọ́ ti ní tó jókòó lọ́lé. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ò gbà ọ̀pọ̀. Kábà àwọn ẹlòmíì bàbá kò kọjá kó jí lé bàbá ẹ̀ kó lọ bí iṣẹ́ kó sì padà nù lé bàbá ẹ̀.
Ọ̀tán.
Yóò wà dàbí àpò sẹ̀sùn gbogbo yẹn kó sóògùn owó. Ẹlòmíì ọ̀wọ́ ẹsẹ̀ rí. Ayé ẹ̀ sì ń dáa. Torí pé kí ni ó jókòó níbi tí ìgbésí ayé ẹ̀ tó bá mu. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló gbà. Tẹ́lómi bá wọ̀lú kan níbi tẹ́lómi ò fura dé ìlú ìbò tá a pariwo yìí, ẹlòmí ọ̀rọ̀ nǹkan ṣe wí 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 wí. Kádàrá àjòjì ló sáré ló ń bẹ̀.
Kádàrá àjèjì.
Àlejò àlejò owó ọ̀lùkáyọ̀ ọmọ kò dáa. Ọwọ́ àlè padà jóná tí ò ní jẹ́ nǹkan kan mọ́. Ní ọ̀pọ̀ tí ò wádìí ò tó kú òǹlé.
Ókè, mo tiẹ̀ rí kinní kan tó jọ mí lójú lẹ́nu ọjọ́ mẹ́ta lórí. Mo béèrè bọ̀bọ́ kan ló ti travel out. Orí kí ló lọ mú? Ọ̀rọ̀ ilé epo kan lọ́nà Èkó yìí. Ilé epo kan tí wọ́n ń pè Bolúkẹ̀t, tá a bá fẹ́ dé mọ́tòsùn, wọ́n yẹn ló rà. Ó ra Highlander Jeep. Ó dẹ̀ kọ́lé méjì sọ̀rọ̀ ẹ̀. Wọ́n á gbọ́ pé ló ta gbo property, ó ti travel out. Èmi ọ̀hún pàbúrò ẹ̀ lójókòó tí mo níyà ní ọba bọ̀ ọ́. Ó ní kí mo bá débi ọ̀rọ̀ ah, mo ní kò lè mú nǹkan kan bọ̀ torí pé ìràwọ̀ ẹ̀ ti tàn nílẹ̀ yìí. Tó bá fẹ́ lọ, ó yẹ kó lọ kíyàn tàbọ̀ lọ ṣèkó mọ́ fọ́mọ.
Alẹ́ lómi àmọ́ ta property tó bá fẹ́ lọ.
Náà lélẹ̀ ìta tó fi lọ, kí ló fẹ́ mú sóò pọ́njalè lónìí? Àbúrò kò ó máa ń dà á lẹ̀ lójú ọ̀run.
Bàbá, ẹ bá dé lu òyìnbó, ṣé àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ṣe báyìí, ó fi 22 million ṣe London, ó fi 33 million fi ṣe Amẹ́ríkà, kó fẹ́ lọ, owó tó yẹ kó fi ṣe business Nàìjíríà.
Ṣé kò tí ì là nílùú yìí?
Bàbá, ẹnìkan pè mí l'Amẹ́ríkà, ó ní tóun bá ní 500,000, 400,000, 300,000 save ní parí oṣù ló fẹ́ lọ sí l'Amẹ́ríkà.
Ẹjọ́.
Ìlú tí wàá lọ tó jẹ́ pé ọ̀ láṣẹ lọ́wọ́ ara rẹ, ìjọba bẹ̀ lọ láṣẹ lórí.
ló Láṣẹ lórí.
Ìlú tí wàá máa gbé bẹ́ẹ̀ ní time ni wọ́n lè sọ pé kò kó mi iṣẹ́.
Ẹ dàmínà lè lé ọ pé kó
Wọ́n lè lé kó mi iṣẹ́, wọ́n lè sọ pé àwọn ọ̀wọ́ ọmọ nílùú àwọn. Ìlú tí wàá lọ tí ò sí fọkànbalẹ̀.
Kò sí.
Bàbá, ṣe rí à ń pè kinní kan ní loneliness l'Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ wàá lo òyìnbó, ẹ má bínú o. Loneliness, nǹkan tó ń pè ní loneliness ni pé wọ́n nìkan náà lọ́ọ́ dá wọnú ilé, wọ́n nìkan náà lọ́ọ́ dá sùn. Kò sí alábàárò kankan nínú ilé, kò sí alábàásọ kankan. Ẹlòmíì àmọ́ kú sínú ilé bẹ́ẹ̀. Táwọn kan ní pé kò jáde lónìí, kò jáde lọ́la, kò jáde lọ́tún, náà bá lọ pé àwọn security náà bá wá jálẹ̀kùn, ó ti kú sínú ilé. Loneliness àmọ́ pa ẹlòmíì sílùú èbó.
Ṣé o gbọ́dọ̀ báyàn sí?
Kò dàbí Nàìjíríà, bàbá. Mo fẹ́ràn Nàìjíríà gan torí mo lè máa kọjá lọ bí èèyàn 50 kọjá kíra wa, bó bá dọ̀la mo lè lọ ilé ọ̀rẹ́ mi, mo lè lọ bomi.
Dáadáa.
Kò rí bẹ́ẹ̀ nílùú èbó, bàbá. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sì ní tí ọba tí ì rí fún ètí ń bẹ nídìí kókò. Mo rí bàbá ọ̀rẹ́ mi kan, ó wọ Amẹ́ríkà ọjọ́ kejì ọ̀sẹ̀ kejì lọ padà. Ọlọ́wọ́ mọ̀ pé bó ṣe rí rèé. Ó ní láyé òun náà ò tó débẹ̀ mọ́.
Nígbà tó rí bí lù rí ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ ìyá mi tó wà nílùú èbó, àdúrà yín ó gbà o, wọn ní gbókùn yín wálé o. Ẹni tó bá ń dára fún kó ronú sí i. Tó dàbí rẹ̀, àájò wà, ìrọ̀rùn wà. Kò sí àwa tó ń bẹ Nàìjíríà náà ń ṣáájò. Ẹ gbìyànjú, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń ṣáájò, tí ẹ ti sọ pé ẹ lọ wá 4 million, 3 million, ẹ dẹ̀yìn o, ọwọ́ olè lẹ́bọ̀ sí. Ẹ gbọ́ mi, ẹni ẹ bá bẹ̀ lóògùn tádùá yín bá bẹ̀ yín lẹ lè bún mílíọ̀nù. Kò sí ní tí babaláwo fẹ́ bá yín ṣe tó ní ẹ mú mílíọ̀nù wá o. Oògùn kí ló fẹ́ ṣe fún yín? Ṣé yóò sọ yín di Ọbásanjọ́ lọ́la ni?
Àbọ̀ Ọlọ́run.
Àbí kí ló fẹ́ dánwò? Ẹ lótìtọ́ ní Nàìjíríà lónìí, nǹkan le àti ra nǹkan ò rọrùn, tó fi dórí ipá bá fẹ́ fi ewúrẹ́ ṣètùtù, àti ń ra 70, àti ń ra 100. Ṣùgbọ́n kì í sọ̀kan ní tọ́wọ́ bá san 3,500,000, àwọn ọ̀bọ ṣiṣẹ́. Tọ́wọ́ bá san 5,500,000, àjànù nígbà kò sá àjànù tọ́lá kàǹtì o. Wọ́n sa ní mọ́kọ́jà ìpàgbé kámẹ́rà lọ díẹ̀. Àwọn lòun wò yìí, ọba ló ayé rèé, Ògún nù, èṣù nìyẹn, owó ayé ló wà nílẹ̀ yìí. Kò sí eléyìí tó béèrè mílíọ̀nù wọn o. Iyì lọ́ba forí bíbẹ̀ ṣe kọ̀sọ́ba tí ń mú jẹ pàápàá gbòsórí Ògún lónìí, ẹ̀jẹ̀ ẹ̀ lápá abẹ́ o. Àwọn ọmọ èèyàn lájẹ tó kù.
Lẹ́ẹ̀jẹ̀rẹ̀ tó kù.
Tá a bá ti yọ pèsè inú ẹ̀, kí ló kù?
Èèyàn ọmọ èèyàn lẹ́ẹ̀jẹ̀ tó kù.
Àwa èèyàn ló jẹ́. Ó wà lè dẹ́ mẹ́lòmíì gẹ́gẹ́ gbogbo ayé ìbàjẹ́ dé, ẹran yìí máa ń yẹn pamọ́, òyàwó ẹ̀ ní ọjọ́ máa jẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Àwọn bàbá tí a ṣe kọ àbá ti pátá á fi ṣe sàrà fún mi. Ẹni tí ò rí jẹ, arúgbó àdúgbò ọlọ́ọ̀bù fún ẹni tó mọ̀ pé sọ́fà ó bù fún ọwọ́ àpè èèyàn jọ, ó ṣe tó kù rẹ́kọ́ sí kó fi jẹ́ oògùn tó ṣe gan, Ọlọ́run sì sáyìn rẹ̀. Ṣùgbọ́n lóde òní,
Wà ní wàrà màálù funfun.
Ẹ màálù kí ni?
Wà ní màálù funfun 870,000.
Sọfẹ́ sòkù bàbá ẹ̀
Màálù pupa 825,000. Màálù dúdú olówó àwọn jù bẹ̀ 900,000. Bóò ni gbogbo ẹ̀ jẹ́ 2 million plus.
Àwọn ni wọ́n bà ṣẹ̀ṣẹ̀ jẹ́ o. Ó gbọ́ mi, àwọn ni wọ́n bà ìṣẹ̀ṣe jẹ́. Kí ọba Ọlọ́run kó bá mi ṣàánú ẹni tó ṣàánú mi Amẹ́ríkà tó ràn mí lọ́wọ́, kó má dẹni ẹ̀yìn láyé láti ìpasẹ̀ sí olóòtú láì gba ₦20 lọ́wọ́ mi. 30,000 mo gbà tí mo fi ṣoògùn ránṣẹ́ sí o. Òun ló sanwó tó gbóògùn dọ̀hún, ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run ó pè mí, nọ́mbà ọlọ. Ó ní kí ló dé tí nọ́mbà ọlọ́pọ̀ tí pè mí ládàájí? Mo ní kò síná ní Nàìjíríà ládùúgbò tí mo gbé. Ó sì ní kí n máa lọ ibi tí wọ́n ti ń ta jẹnẹrétọ̀. Ó sì ra jẹnẹrétọ̀ 1.5 million fún mi. Ọlọ́run níjọ́ ń wọ̀ ọ̀kùn láyé.
Àṣẹ, àṣẹ.
Ìta ní ìdínú sẹ́ẹ̀sẹ̀ṣẹ̀ nìyẹn o. Ó pè mí ní aago 7 alẹ́, inú gbó mọ́tò mi takú sí. Kí ló dé? Mo ní mọ́tò ìgbéná lọ, táìmù bẹ̀ ti já. Ó ní kí n lọ síbi wọ́n ti ń ta ẹ́ńjì, kí n lọ gbé ẹ́ńjì àǹjì aláàárọ̀ ọ̀la. Ọlọ́run níjó dẹni ẹ̀yìn sínú mọ́tò tí mo gbé síta yìí.
Éjì àjíà. Éjì àjíà.
Ọlọ́run Elédùmarè ó máa ràn lọ́wọ́ tó bá rí mi nínú program.
Àṣẹ.
Ọmọ ò ní kú mọ́ lọ́wọ́, ayọ̀ ò ní kú mọ́ lọ́wọ́, wọn wà ní gbòkú ẹ̀ wá Nàìjíríà.
Àṣẹ.
Yóò kẹrù, yóò kẹrù bọ̀.
Àṣẹ.
Kò tó sún mẹ́ta ló pè mí lọ́wọ́ náà kẹ́ pé láti Ìrágbìjí pé tó o bá gba fálọ́dún ìwà ìmúnirọ́ ní ń pa o. Ẹ mọ̀ dá wọn lóhùn o, gbogbo èèyàn kì í gbafá. Ibi tí wọ́n ti bà nǹkan jẹ́ dé nìyẹn. Kí ló fẹ́ fi ṣe? Kí ní jẹ́ màálù dúdú? Kí ní jẹ́ màálù funfun? Tó ń jalè, tó ló ń ṣiṣẹ́ ṣẹ́gun, ta ní bà ṣẹ̀ṣẹ̀ jẹ́? Kọ́ ló ń ba gbogbo ayé wọn jẹ́.
Àṣẹ.
Àwọn yẹn lọ lórí burúkú tí wọ́n daṣẹ́ irú o. Iṣẹ́ yìí gẹ́gẹ́gẹ́gẹ́ táwa jókòó tì pẹ̀lú òótọ́ ọdún kan yìí, iṣẹ́ tí sọ yẹn dé yẹn láyé ni. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ń gbé tòmí. Àánú Ọlọ́run yóò mọ tẹ̀lé yín lẹ́yìn o. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ ràánú gbà, ayé ò ní mú yín.
Àṣẹ.
Ìyá kan ó lóun bẹ́ South Africa, ó ní tó bá ti pé mọ́ ń bísí jù kó mọ́ bínú, ààyè ni ò sí. Ní gbogbo ìgbà tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ mi, tí n bá ní kó ní sùúrù, mò ń ṣèwádìí ni. Èmi tẹ́ ẹ̀ bá gbéṣẹ́ fún mi tí mi ò bá máa wádìí níbòmíì, torí pé ntógun lòògùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tòmí, tẹ́ ẹ̀ ń gbéṣẹ́ fún mi, àbúrò ayé ò ní kàn yín o.
Àṣẹ.
Mo tún fàsìkò yìí sọ fún yín, ẹ̀wà kíáfù ọ̀pọ̀ ti wà Nàìjíríà tá a wà lónìí. Ntí wọ́n dúró dè ní pé àfẹ́ là lóòjọ́, wọn bẹ̀rù pa òkùnjọ́ kan o. Gbogbo ibi tẹ́ ẹ ti ń rówó, ọ̀nà ò ní dí mọ́ yín o. Ẹ̀yin tí sì wọ́n sùn náà nílùú èbó lọ́wọ́ lónìí, Ọlọ́run ó là á. Ẹ̀yin tí sọ́fà Nàìjíríà yóò dènìyàn.
Àṣẹ.
Kọ́lá olóòtú tó wá ń gbé àwa babaláwo bóde kò ní dòkú òjijì.
Àṣẹ.
Gbogbo babaláwo tó bá ràn lọ́wọ́, wòlíì tó ràn lọ́wọ́, afá tó ràn lọ́wọ́, tó bá ní ikú lókun tó fi sán, ikú òjijì ló parọ́ ẹni bẹ́ẹ̀.
Àṣẹ.
Agbára Elédùmarè, torí pé ó ń ràn wá lọ́wọ́ ni o. Wọn ò ṣáàjì wa o. Òun ò ní eré pé débí, òun ní gbé kámẹ́rà débí o. Wọn sọ pé wá 10,000 kalẹ̀ o. Gbogbo ohun tí wọ́n bá dánwò láì dá nítorí tiẹ̀, yóò dà ló ń tọ̀ lórí ni o.
Àṣẹ.
Agbára Elédùmarè, oko tá a sọmọ pẹ̀lọpẹ̀ sọmọ ni. Gbogbo ohun tí wọ́n bá rò láburú torí ti olóòtú yóò padà lé lórí tọmọtọmọ.
Àṣẹ.
Tírántírán wọn ò ní jẹ́ nǹkan kan mọ́.
Àṣẹ.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Mo sì kí wá.
Gbà o.
Ẹ má bínú o, káàkiri gbogbo tẹ bá wà. Owó wa dúpẹ́ lè tòmí tẹ̀lé báyìí o, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ. Oògùn tí ọba jẹ́ owó rẹ̀ òkè ń pọ̀.
Wàláì.
Owó wa dúpẹ́ ni. Tí ọba ti dúró lórí pé wá dúpẹ́, èmi ò sọ pé lórí ètò mi kò fún yẹn 1 million, kò fún yẹn ní 500,000, kò fún yẹn ní 300,000. Owó wa dúpẹ́ lè tó tèmi o. Owó wa dúpẹ́, ìwọ tó bá sì dúpẹ́, ó kù ọ́ ọkọ Ọlọ́run.
ọkọ
Owó wa dúpẹ́ lè tó tèmi. Yọmọ dùn mọ́ wa, yọmọ kòrò má wọ̀ ta wa.
Àṣẹ.
So, please and please, to everyone out here on our YouTube channel, before you do anything, before you meet, you pay to any herbalist on this our YouTube channel, please make sure you contact the owner of this YouTube channel, the owner of Yoruba Dun Online TV, because information reaching us is that a lot of herbalists on this Yoruba Dun Online TV channel are collecting a huge amount, like, I mean, a very huge amount of money from people who stay abroad, and some of them, some Nigeria clients, they collect a whole lot of money from them. And some of the herbalists might end up, after collecting the money, they end up switching off their phones, not picking the call. Some will even tell you they've done the work and no changes, nothing, nothing. Please and please, We know times are hard. You are abroad out there in the cold, facing all sorts of things, your daily hustle, you go in day and night and hustle, and someone just to help you to solve a spiritual problem is just billing you a hefty amount of money. And after paying it, nothing comes out of it. It hurts a lot. I know the feeling, the emotion you get, like, you like, I know, I don't want. So please and please, to avoid all these issues and misconceptions, please do well to contact the owner of Yoruba Dun Online TV. I mean, the owner of this channel right now. Do well to contact him before paying any money to any babalawo or any herbalist, any spiritualist on this Yoruba Dun Online TV. In case you do your thing by yourself without telling anybody, please know that you are at owner's risk. You are at your own. We will not be responsible for any of it. Because we are now informing you, before you pay anything to any babalawo, let us know. Let us know how the progress is going. Is this person responding to my call? Let us know so that we know how to get them, because we are the one going out there to interview them. So we'll know what to do about it. You know, this person is working. You call him, the owner of the Yoruba Dun Online TV channel. You call him to inform him, oh, this person is on my work. Oh, I'm calling this person, is not answering. So we will know how to help you to tackle it, because it's not easy out there. To make money is not easy. Now, let alone somebody that doesn't work for it to come and just have it all to his or herself is not very, very good at all. So please and please, I am begging each and every of our viewers and our fans anywhere all over the world, I am begging you in the name of the Lord or anything you hold dear and sacred, before you pay to any herbalist on this channel, please and please do well to confirm or consult from the owner of this channel. Thank you very much for your views and everything. Thank you. Please don't forget to subscribe, like, and share. Thank you very much.